Welcome to Toyeen Talks. Happy New Year. Thank you all for 2023, and I wish you all the best in 2024. May this coming year be filled with success, happiness, and all the things that make life beautiful. We wish you and your family a year with prosperity and wonderful surprises. And thank you all for 2023 and a blessed one for 2024. Thank you all.
Àánú mo fi ṣe àdúrà yìí. Gbogbo ẹ̀dá tó bá dúró àánú fún òkété Abuké Bẹ́gà, tán bá bí gba ọmọ, gbogbo ibi tọ́mọ wọn bá lọ láyé, wọn á pàdé onífìtínà. Gbogbo ohun tí ọmọ wọn bá kó jọ pátá ló máa dànù lójú ẹ̀mí wọn. Gbogbo ẹ̀dá tó bá dìde àánú sí Abuké Bẹ́gà, mi ò ní àdúrà méjì tí mo fẹ́ gbà fún ẹ̀yin tẹ́ bá dìde àánú àbẹ́yìn tẹ́ wá bá mi. Mo rí ìyá kan ní orí péèjì mi láàárọ̀ yìí. Ìyá ẹni láti máa sọ wípé ẹ èèyàn kan kan ro tàbí amọ̀ mábuké lára. Ṣé kí n ro tàbí amọ̀ ọmọ lára kí n lọ fún ní ₦30 million ni? Àbí kí n ro tàbí amọ̀ ọmọ lára death certificate tán há sí gbogbo embassies? Ṣé kí n ro tàbí amọ̀ ọmọ lára ni pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún business mi àti tó ṣe fún orúkọ mi? Ibi tí abuké délé ní ẹ̀yin ni. Ṣe bẹ́yìn lẹ máa ń fẹ́ gbọ́ bàjẹ́ èèyàn, tẹ máa fẹ́ fi pa depression yín. Ẹ̀yin ò ṣe ti ọmọ yín síta kó máa ṣe bí abuké. Ṣe bẹ́yìn náà bímọ? Ṣe bí ẹ̀yin náà bímọ tí yín ta nìyẹn? Kí n gbá yẹn blocking, yẹn gbá yẹn blocking. Ẹ̀yin náà bímọ tí yín. Gbogbo ẹ̀yin tẹ́ òkété máa ń ṣe ṣóò fún, tẹ́ máa ń gbádùn ẹ̀, tó máa ń dùn mọ́ yín, ẹ bímọ tí yín. Ẹ̀yin ò ṣe gbé ọmọ yín wáta kó wá máa ṣerú iṣẹ́ tó kété ń ṣe? Ṣebí orí ìyá òkété ló burú, ayé ìyá òkété ló bàjẹ́. Wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ akẹtàn sáré. Gbogbo nǹkan tó bá ti níbẹ̀rẹ̀ láyé yìí, ó máa lópin. Ṣebínú ìyá ẹ̀ ń dùn ńgbà tó ń fiṣẹ́ ìbàjẹ́ kọ́lé fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ tí ìrówó kọ́lé fún ya yín. Òkété fẹ́ kẹ́ máa ríra yín gan bí ẹni tí ò ráyé wá. Ẹ̀yin tẹ́ ẹ níṣẹ́ lọ́wọ́, ayé tó kété ń gbé, ẹ̀yin gan ò gbé, ẹ̀yin gan ò gbé. Ẹ̀yin gan ò gbé. Ẹ mọ ayé àwọn èèyàn tó kété ń bàjẹ́ ni. Ẹ ti gbàgbé pé níwòye ọdún tó kọjá, níwòye ọdún tó kọjá, lẹ́nu ìṣó bọ́ síta tó ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tí mo sọ pé ṣọ́ọ̀bù ọ̀tá mi ti lọlẹ̀, tí mo ní ọ̀tá mi ò rówó ìkọta shopping mall san mọ́. Abẹ́ ti gbàgbé pé wòye àmọ́dún gẹ́rẹ́gẹ́ ni January 1st, 2023. Ẹ ti gbàgbé ẹnu ìṣó jáde síta tó ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tó ń mọ̀ọ́kì mi gidi, tó ń mọ̀ọ́kì Mr. Lawal. Ẹ ti gbàgbé ṣóò tẹ́sábọ̀dù ṣe fún wa. Tẹ́sábọ̀dù gba onílù lọ́ndì 29 on the 30, tí ẹ́sábọ̀dù ń jójú ayọ̀ gidi lórí pílátífọ̀mù ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìde ìrànlọ́wọ́ fòkété àbí ẹ́sábọ̀dù àbẹ́nu ìṣó, orí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kọ́ làwọn ọmọ yín ti máa ṣoríire. Ń tẹ́ ẹ bá ti gbìn lẹ́ máa ká. Èèyàn kan ò ní fowó ẹkún ra jẹ̀rín. Tí n bá rẹ́ anybody tẹ́ ẹ bá tún pè mí, màá ṣe èpè fún yín. Àbí wòye àmọ́dún kọ́ ni? Mi ò rúkì oní you go explain táyà. Abukégun aṣẹ̀wọ̀n táyà. Abukégun aṣẹ̀wọ̀n wọ kómà. Ṣé bábuké ló ti wọ kómà yẹn? Èmi ti sọ fún yín pé the more àìṣàlàyé, the more you ṣẹ̀sín. Ṣé mo sọ fún ẹ?
Mo ní the more I ṣàlàyé, the more you ṣẹ̀sín. Nígbà tí gbogbo ìyà yẹn ń jẹ ọ̀tá mi torí pé mi ò speak up.